Bíbélì jẹ́ ká mọ̀ wípé ẹni tí ó bá sin Ọlọ́run, ó gbọ́dọ̀ retí àwọn nǹkan yẹn. In fact, ẹ jẹ́ n sọ fún wa wípé tá a bá tiẹ̀ rí àwọn nǹkan yẹn gan-an ló yẹ ká máa bíra wa léèrè pé, ah, ṣé mò ń sin Ọlọ́run sá?
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé, ah, ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé, ah, nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí. Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ní báyìí a ti dé ẹsẹ̀ kọkànlá. Ẹsẹ̀ kọkànlá, ẹ jẹ́ á ka ẹsẹ̀ kọkànlá sí ẹsẹ̀ ìkẹrìnlá, ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 14. Ó ní Olúwa sì wí fún un pé, dìde kí o sì lọ sí ìta tí à ń pè ní Ọ̀ganran, kí o sì béèrè ẹni tí à ń pè ní Sọ́ọ̀lù ará Tarsu ní ilé Júdà. Sáà wò ó ń gbàdúrà, ó sì ti rí ọkùnrin kan lé ojúran tí à ń pè ní Ananaya, ó wọlé, ó sì fi ọwọ́ lé e kí ó lè ríran. Ananaya sì dáhùn wípé, Olúwa, mo ti gbúròó ọkùnrin yìí lọ́dọ̀ ọ̀pọ̀ ènìyàn, gbogbo búburú tí ó ti ṣe sí àwọn ènìyàn mímọ́ rẹ̀ ní Jerúsálẹ́mù. Ó sì gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà wá sí ìhín yìí láti dè gbogbo àwọn tí ń pe orúkọ rẹ̀. Níbẹ̀ yẹn, ẹ̀kọ́ wo la lè kọ́? A sọ wípé Ananaya kì í ṣe àpọ́stélì, ọmọ ẹ̀yìn lásán ni. Nítorí náà Ananaya tá à ń sọ yìí, kì í ṣe àpọ́stélì o, rárá, kò sí lára àwọn àpọ́stélì, kò tiẹ̀ sí lára àwọn méje tí a yàn nínú ìwé ìṣàwọn àpọ́stélì orí kẹfà gan. Nítorí náà ipò wo ló wà? Ipò tí ọ̀pọ̀lọpọ̀ wa wà òun ló wà. Ó kàn jẹ́ ọmọ ẹ̀yìn Kristi ni, tàbí ó jẹ́ onígbàgbọ́, ẹ jẹ́ á pè ní onígbàgbọ́. Ó jẹ́ onígbàgbọ́ nínú Kristi ni. Ipò tó wà nìyẹn. Síbẹ̀ ó jẹ́ ẹni tí Ọlọ́run lò láti ṣe ìrànlọ́wọ́ fún Pọ́ọ̀lù bí Pọ́ọ̀lù ṣe ń di onígbàgbọ́. Ìdí ẹ̀ tó jẹ́ kí n mú kókó yẹn jáde òní wípé mo fẹ́ ká mọ̀ wípé àwa lè má jẹ́ ẹni tó jẹ́ wípé ó wà lórí àga àwàásù tó ń wàásù ìhìnrere látòrí àga àwàásù, tàbí ká jẹ́ ẹni tó jẹ́ wípé ó ní oyè nínú ìjọ. Wọ́n lè má pè wá ní apostle, wọ́n lè má pè wá ní senior apostle, wọ́n lè má pè wá ní Reverend, wọ́n lè má pè wá ní orúkọ kankan, kó jẹ́ pé brother àti sister ni wọ́n ń pè wá. Nítorí náà a lè pè Ananaya yìí ní kíní níta ni o, ní arákùnrin Ananaya tàbí brother Ananaya. Nítorí náà kò ń ṣe oyè tàbí ipò ló ṣe pàtàkì, ìpè ló ṣe pàtàkì. Ìpè wo ni Ọlọ́run fi pè wá? Òun ni láti jẹ́ ẹni tó jẹ́ wípé ó ń jèrè ọkàn, tó sì jẹ́ wípé ó ń ran àwọn onígbàgbọ́ lọ́wọ́ láti jẹ́ kí ẹsẹ̀ wọn dúró. Nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe nìyẹn gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. A ó sì pé nǹkan tí Ananaya ń ṣe nìyẹn. A sọ pé Ananaya kì í ṣe àpọ́sítélì, ọmọ ẹ̀yìn lásán ni. Nítorí náà tí Ọlọ́run bá ń lo onígbàgbọ́, báwo la tiẹ̀ ṣe mọ̀ pé ọmọ ẹ̀yìn lásán ni? Ẹ jẹ́ ẹ wo ẹsẹ̀ kẹwàá yẹn. Ó ní pé ọmọ ẹ̀yìn kan wà ní Damascus. Kí la pè? Ọmọ ẹ̀yìn yẹn ni onígbàgbọ́. Nítorí náà ọmọ ẹ̀yìn ni. Nítorí náà tí Ọlọ́run bá ń lo onígbàgbọ́ láti yí ayé ẹnìkan padà, ó ṣeé ṣe kó jẹ́ wípé ayé ọ̀pọ̀lọpọ̀ ni à ń yí padà. Ìdí ẹ̀ tó fi jẹ́ wípé nǹkan tọ́lọ́run bá, àǹfààní tí Ọlọ́run bá fún wa láti rí wípé a ṣe ìrànlọ́wọ́, a kọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà mìíràn tó pé Ọlọ́run á jẹ́ ká pàdé ẹnìkan tàbí òmíràn nítorí pé ẹni yẹn nílò láti gbọ́ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A sì gbọ́dọ̀ ṣe àǹfààní yẹn lò, nítorí pé a mọ nǹkan tí Ọlọ́run fẹ́, tó fẹ́ lo ìrànlọ́wọ́ wa fún ẹni yẹn, tó fẹ́ lò fún nínú ayé ẹni yẹn. A ó rí i pé bí Ọlọ́run ṣe bá Ananaya sọ̀rọ̀, tí Ananaya lọ ṣe ìrànlọ́wọ́ fún Pọ́ọ̀lù láti mọ Kristi àti láti fẹsẹ̀ rinlẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, Ananaya ò mọ̀ wípé nǹkan tó ń ṣe yẹn, ẹgbẹ̀rún ọdún 2 lẹ́yìn ìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, a ó sì máa kà nípa rẹ̀. Àti wípé nípasẹ̀ Pọ́ọ̀lù yẹn, nípasẹ̀ arákùnrin tó ń ràn lọ́wọ́ yẹn o, ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn ènìyàn, bílíọ̀nù àwọn ènìyàn ni yóò ti pasẹ̀ bẹ́ẹ̀ mọ̀ nípa Jésù Kristi. Ṣùgbọ́n kò máa wò wípé àwọn ṣe rí ọ̀rọ̀ ìwàásù yẹn, ká máa wàásù yìn rere, ká máa ṣẹ̀kọ́ Bíbélì, àwọn kan ló wà fún un. Ṣe rí àwọn tá a pè ní Reverend kìíní kan, àwọn apostle, ẹ jẹ́ káwọn yẹn máa ṣe, àwọn máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹlòmíà ní pé a máa fowó ràn wọ́n lọ́wọ́. Ẹlòmíà sọ pé ẹ ṣáà máa tẹ́, a máa ṣàtìlẹ́yìn fún yín. Ọ̀tọ̀ níṣẹ́ táwa ń ṣe ń tiwa.
Iṣẹ́ ojúmọ́ tàwa tó ṣe pàtàkì fún wa jù, bí mọ̀lẹ́bí wa ó ṣe jẹun, báwa náà ṣe nígbéga, nǹkan tó ṣe pàtàkì fún wa jù nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin, Ọlọ́run ti pè yín sí yẹn, ẹ máa tẹ̀síwájú. Rárá o. Ta la pè Ananaya? Ọmọ ẹ̀yìn. A sọ wípé ìránṣẹ́ Ọlọ́run ńlá Ananaya, tàbí ká pè ní senior apostle professor evangelist Ananaya. Rárá o. Ó ní pé ọmọ ẹ̀yìn kan wà tó ń jẹ́ Ananaya. Nípa bẹ́ẹ̀ sì lélẹ́yìí, nípa iṣẹ́ tí Ananaya ṣe yẹn, kí ni a rí tó ṣẹlẹ̀? A gbọ́ ìhìnrere lónìí ní ẹgbẹẹgbẹ̀rún ọdún lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Nítorí pé kò ń ṣe pé ó ti mọ̀ nípa nǹkan tí ó jẹ́ ọjọ́ iwájú Pọ́ọ̀lù pé a yóò di ìránṣẹ́ Ọlọ́run ńlá o. Rárá o, nǹkan díẹ̀ lọ́lọ́run sọ fún un, síbẹ̀ ó tẹ̀lé. Jésù á ràn wá lọ́wọ́. Nítorí náà, tí Ọlọ́run bá fún wa ní àǹfààní láti rí i wípé a bá ẹnikẹ́ni sọ̀rọ̀ Ọlọ́run, ẹ má jẹ́ ká fojú tẹ́ńbẹ́lú àǹfààní yẹn. Nǹkan tí mo fẹ́ kárí kà ń bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 16, láti ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 16 báyìí. Ó ní ó sì gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà wá sí ìhín yìí láti de gbogbo àwọn tí ń pe orúkọ rẹ̀. Ṣùgbọ́n Olúwa wí fún un pé, máa lọ, nítorí ohun èlò ààyò ni ó jẹ́ fún mi láti gbé orúkọ mi lọ sí iwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì, nítorí tí èmi ó fi gbogbo ìyà tí kò lè ṣàìjẹ nítorí orúkọ mi hàn án. Nítorí náà, ẹ jẹ́ á ṣàlàyé àwọn kókó bíi mélòó kan nípa ibi tí a kà tán yìí. Ẹ jẹ́ á ṣàlàyé àwọn kan bẹ́ẹ̀. Èkíní ni pé, ǹjẹ́ ẹ jẹ́ á bi ara wa léèrè wípé, ǹjẹ́ nítorí inúnibíni tí Pọ́ọ̀lù ṣe sí ìjọ Ọlọ́run ni Ọlọ́run sì sọ fún Ananaya wípé yóò jẹ ìyà nítorí ìhìnrere? Nítorí pé mo ti rí àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ rí. Nínú àwọn akẹ́kọ̀ọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ń bí báyìí, ẹnìkan wà tó sọ bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Ó ní wípé Pọ́ọ̀lù, wípé ìdí ẹ̀ tí Pọ́ọ̀lù fi jẹ gbogbo àwọn ìyà yẹn tó yẹ pé nínú pa ìṣẹ́ inúnibíni, ó ní wípé torí pé kóun náà tó di onígbàgbọ́, ó máa ń sí inúnibíni sí àwọn onígbàgbọ́. Rárá, kò rí bẹ́ẹ̀. Rárá. Nítorí pé Bíbélì sọ fún wa pé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, wípé ohun àtijọ́ ti kọjá lọ, ó ní ohun gbogbo ti di tuntun. Nítorí náà, Ọlọ́run kò kì í dì wá sínú wípé kó o tó do nígbàgbọ́ o, oríṣiríṣi àwọn nǹkan burúkú ló ti ṣe o. Lóòótọ́ mo ti dáríjì ọ́, ṣùgbọ́n wọ́n ṣe nǹkan yẹn náà sí wọn náà. Wọn náà wàá rí i pé ara òrokùn, ara òrà díẹ̀, bó ṣe ń dọmọ eku ló ń dọmọ ẹyẹ. Rárá o, Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bọ́ọ̀lù nǹkan, kò ń ṣe díẹ̀ nìyẹn. Màá ṣàlàyé ẹ̀. Ẹ já wo ẹsẹ̀ 16. Ó ní pé nítorí pé mi ò fi gbogbo ìyà tí kò lè ṣàìjẹ nítorí orúkọ mi hàn. Ó ní pé àwọn ìyà kan wà tó yẹ pé Pọ́ọ̀lù ó jẹ. Ìdí ẹ̀ tí ó fi jẹ̀yà yẹn kò ń ṣe wípé Ọlọ́run ló sọ wípé màá sì rí i pé ìyà jẹ ọ́. Rárá, Ọlọ́run ti mọ nǹkan tí ó ṣẹlẹ̀ níbi tóun ó rán sí. Nítorí náà, kò ń ṣe Ọlọ́run ló ń fún àwọn èèyàn ní ìṣípayá wípé tí Pọ́ọ̀lù bá ti dé o, ẹ rí pé fi ìyà jẹ ẹ́. Pọ́ọ̀lù yẹn burú, ó burú kó náà tó do nígbàgbọ́, ẹ rí pé fojú ẹ̀ hàn máa bó. Rárá o. A ó rí i pé ọ̀rọ̀ nípa inúnibíni gan, nígbà tí Pọ́ọ̀lù ó ṣàlàyé ẹ̀ fún àwọn ará Kọ́ríńtì, ó ní wípé ìránṣẹ́ Sàtánì tí a gbé dìde lòdì sí òun, nígbà tó ń tọ́ka sí inúnibíni. Nítorí náà, kò ń sọ Ọlọ́run ló wà nídìí inúnibíni, kò ń sọ Ọlọ́run ló ń gbé àwọn èèyàn nínú wípé ó yẹ ẹ ṣe inúnibíni sí lágbájá. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ti mọ ibi tóun rán lọ, ó sì mọ àwọn ìdojúkọ, àwọn ìlàkọjá tó wà ńbẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ yẹn fún Ananaya. A tún sọ pé kí Pọ́ọ̀lù tó jẹ ìyà nítorí iṣẹ́ ìránṣẹ́ ni Ọlọ́run ti sọ fún un nípa ìyà náà, gẹ́gẹ́ bá a ṣe rí, bá a ṣe kà ní ìsìn. Ìdí èyí ni wípé ìdojúkọ àti ìjìyà ó wà fún tó ní í ṣe pẹ̀lú ìwàásù ìhìnrere. Jésù náà sì ṣe àmẹnubà rẹ̀. Nítorí náà, bí Ọlọ́run ṣe sọ fún Ananaya nípa nǹkan tí Pọ́ọ̀lù ó dojúkọ nígbà tó bá ń wàásù ìhìnrere òun yẹn, kò ń ṣe nǹkan àjèjì. Rárá, kò ń ṣe nǹkan àjèjì. Kí nìdí ẹ̀ tá a fi sọ pé kò ń ṣe nǹkan àjèjì? Ó ní wípé Jésù Olúwa wa gan, òun gan sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà bẹ́ẹ̀. Nítorí náà, ṣe téèyàn bá ń wàásù ìhìnrere, Ìwàásù ìhìnrere àti ìdojúkọ tàbí inúnibíni, wọ́n máa ń bára wọn rìn ni, wọ́n máa ń bára wọn ṣọ̀rẹ́ ni. Ṣé mọ̀ pé nítorí pé láyé òde òní Kìrìsìtẹ́nì pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ibi gbogbo, kò jẹ́ ká mọ̀ wípé nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere Kristi, ìdojúkọ àti inúnibíni máa ń pọ̀. Ó máa ń pọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ńgbà yẹn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ń ṣe onígbàgbọ́. Nítorí náà kò ń ṣe pé wọ́n ó sọ̀rọ̀ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń dojúkọ lónìí ni pé bóyá wọ́n á bà wá lórúkọ jẹ́, wọ́n á sọ̀rọ̀ burúkú sí wọn, wọ́n á bú wa burúkú lórí ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ wà ń bẹ tó jẹ́ pé wọ́n ti irú èmi nísìnyí, wọ́n ti bú mi bú mi bú mi bú mi lórí ayélujára, kò sí nǹkan èbú òǹtùrùn lára èèyàn. Ṣùgbọ́n nǹkan tí àwọn ń dojúkọ ń bẹ̀ yẹn ó ju ìyẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á dojúkọ ewu ikú nígbà mìíràn. Ìgbà mìíràn wà tó jẹ́ pé wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ lókùúta pa. A sì rí pé gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ onígbàgbọ́, wọ́n jẹ́ ọmọlẹ́yìn Kristi nígbà yẹn tí wọ́n wàásù ìyìn rere Kristi, ọ̀pọ̀lọpọ̀ ikú gbóná gan ni wọ́n kú. Nítorí náà inúnibíni tó ń gbóná, nǹkan tí wọ́n ń pè ní inúnibíni gan-an, ó ní wọ́n ń dojúkọ nígbà yẹn. Jésù ti sọ nípa rẹ̀. Ẹ já wo ìwé Lúùkù, ẹ já wo ìwé Lúùkù orí 21, orí 21, ìwé Lúùkù orí 21. Ẹ já wo ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. A ó sì fi yín hàn láti ọ̀dọ̀ àwọn òbí yín wá, àti àwọn arákùnrin àti àwọn ìbátan àti àwọn ọ̀rẹ́ wá. Wọ́n ó sì mú kí a pa nínú yín. A ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo ènìyàn nítorí orúkọ mi. Ṣẹ̀rí báyẹn, nǹkan tí Jésù Kristi sì sọ ni. Gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀. Ṣé mọ̀ pé tá a bá ń sọ nípa ìlérí Ọlọ́run tàbí àwọn nǹkan tí a ti sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, a máa ń fẹ́ràn láti tọ́ka sí àwọn nǹkan tó yẹ pé yóò múnú wa dùn, tó jẹ́ pé àwọn nǹkan rere. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run, ìwàásù ìyìn rere, ìtànkálẹ̀ ìyìn rere tó yẹ pé ó mú lọ́kàn, ó yẹ kó mọ èyí wípé ara nǹkan tí Jésù sọ ni wípé ká lè gbáradì ní Jésù ṣe sọ nǹkan yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀, wípé a ó dojúkọ àwọn inúnibíni. Ó sọ ń bẹ̀ yẹn. Ara nǹkan tá a tún sọ fún wa ni pé a sọ wípé ìdí èyí ni kò sí àwọn obìnrin lára àwọn ọmọlẹ́yìn Kristi náà. Torí ẹ rí i pé torí àwọn inúnibíni tá à ń sọ yìí, ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé tá a bá wo àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn 12 yẹn ni o, kò sí obìnrin lára wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè, àti rí àwọn kan tó yẹ pé wọ́n á ń sọ wípé Jésù Kristi ò fẹ́ràn àwọn obìnrin, nítorí pé ẹ rí i pé ọmọ àwọn 12 gan tó yàn kò sóbìnrin lára wọn. Kí ni díẹ̀? Ìdí ẹ̀ ò ní wípé ó ní àwọn irú inúnibíni kan tó jẹ́ wípé àwọn obìnrin àti àwọn ọmọdé tó jẹ́ wípé a kò ní tọ́ fún wọn láti dojúkọ. Nítorí pé níbi tí ó bá rán wọn lọ, oríṣiríṣi àwọn nǹkan ni ó ṣẹlẹ̀ ńbẹ̀ àti kà á. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé wọn ò kì í rán obìnrin lọ sírú àwọn ibi bẹ́ẹ̀. Nípa bẹ́ẹ̀ la fi rí wípé kò sí obìnrin lára àwọn ọmọlẹ́yìn ẹ̀ 12. Kò ń ṣe pé bóyá torí pé kò fẹ́, kò kì í gbé iṣẹ́ ìránṣẹ́ fún àwọn obìnrin tàbí kò fẹ́ káwọn obìnrin ó ṣiṣẹ́ fún òun. Ẹ já wo ìwé Lúùkù orí 18, orí 18, orí 18 ẹsẹ̀ 23 yẹn ní ẹsẹ̀ 23, orí 18 ẹsẹ̀ 23. Ó ní pé nígbà tí ó sì gbọ́ èyí, inú rẹ̀ bàjẹ́ gidigidi nítorí pé ó lé ọ̀pọ̀ ọrọ̀. Nígbà tí Jésù rí i pé inú rẹ̀ bàjẹ́ gidigidi, ó ní yóò ti ṣòro fún àwọn tí ó lé ọrọ̀ láti wọ ìjọba ọ̀run, nítorí ó rọrùn fún ìbákasẹ láti gba ojú abẹ́rẹ́ wọlé jù fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Àwọn tí ó sì gbọ́ wípé ǹjẹ́ ta lé ó ha lè là? Ó sì wí pé ohun tí ó ṣòro lọ́dọ̀ ènìyàn kò ṣòro lọ́dọ̀ Ọlọ́run. Pétérù sì wí pé sáà wò, àwa ti fi tiwa sílẹ̀, a sì tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì wí fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tí ó fi ilé tàbí aya tàbí ará tàbí òbí tàbí ọmọ sílẹ̀ nítorí ìjọba Ọlọ́run tí kì yóò gba ìlọ́po púpọ̀ sí ilé ayé yìí àti ilé ayé tí ń bọ̀ ìyè àìnípẹ̀kun. A ó rí i pé níbẹ̀ yẹn ó sọ fún wa ẹsẹ̀ tí mo fẹ́ tọ́ka sí gan jù, ó ní ẹsẹ̀ 29 yẹn ní ẹsẹ̀ 29. Ó ní pé ó sì wí fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tí ó fi ilé tàbí aya tàbí ará tàbí òbí tàbí ọmọ sílẹ̀ nítorí ìjọba Ọlọ́run. Nítorí náà, nítorí ìjọba Ọlọ́run tó ń sọ yẹn, Nítorí ìtànkálẹ̀ ìyìn rere ló ń sọ, nítorí ìwàásù ìyìn rere, kí ìjọba Ọlọ́run máa gbòòrò sí láàrin èèyàn ní nǹkan tó ń sọ. Kò ń ṣe pé nítorí pé láti lè lọ sí ìjọba Ọlọ́run lẹ́yìn ayé yìí rárá. Ó ń sọ nípa nítorí iṣẹ́ ìránṣẹ́, wípé àwọn nǹkan tó lè náàyàn. Ó ní pé ẹni tí ó fi kíni, tí ó fi aya sílẹ̀, tí ó fi ará sílẹ̀, tí ó fi òbí sílẹ̀, nítorí náà ó ṣeé ṣe kó náàyàn láwọn nǹkan yẹn. Kó ń ṣe pé gbogbo ìgbà ni ó náàyàn ní nǹkan yẹn o, ike gbogbo ìgbà náà ni a ó fi aya sílẹ̀, la ó fi òbí sílẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà yóò rán wọn sí ìlú tó jìnnà tó jẹ́ pé wọn ò lè lọ pẹ̀lú ẹbí wọn ní nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn. A ó sì rí wípé wọn ò ní í ṣe bẹ́ẹ̀ fòbìnrin, ọkùnrin ni wọn ó ṣe bẹ́ẹ̀ fún. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé kò sí ẹnikẹ́ni tó fi aya sílẹ̀, kò sọ wípé kò sí ẹni tó fi ọkọ sílẹ̀. Kò ẹ rí i pé kò mẹ́nu bà ọkọ ńbẹ̀. Ìdí ẹ̀ ni wípé torí ìtànkálẹ̀ ìyìn rere àti àwọn ìlàkọjá tó jẹ́ pé àwọn ọkùnrin ló lè là kọjá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé kò sí obìnrin lára àwọn ọmọlẹ́yìn Kristi. Kò ń ṣe pé torí pé Jésù kórìíra àwọn obìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé àwọn ọmọ ẹ̀yìn Kristi náà wọ́n máa ń gbáradì fún ìjìyà àti ìdojúkọ yìí ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì ni a lè rí tó yẹ pé a lè fi gbé ìyẹn kókó yẹn lẹ́yìn. Tá bá ka ìwé Tìmótì kejì, a lè kọ sílẹ̀, àwọn tá bá ń kọ nǹkan sílẹ̀ bá ṣe ń gbọ́ ẹ̀kọ́ yìí. A lè ka ìwé Tìmótì kejì orí 3 ẹsẹ̀ 12. Ẹ jẹ́ á ka ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 5 ẹsẹ̀ 40 sí ẹsẹ̀ 41. A lè ka Fílípì orí 3 ẹsẹ̀ 10. Káka Róòmù orí 5 ẹsẹ̀ 3. Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 10. Kọ́ríńtì kínní orí 4 ẹsẹ̀ 9. Kọ́ríńtì kejì orí 11, orí 11 ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 30. Gbogbo àwọn nǹkan yẹn ó ń fi hàn wá nípa wípé tí wọ́n bá sọ pé èèyàn ń ṣiṣẹ́ Ọlọ́run, kò ń àwọn nǹkan tó yẹ kí ó wà lọ́kàn wa, àwọn nǹkan tó yẹ ká gbáradì fún tá a bá sọ pé a fẹ́ sin Ọlọ́run, kò ń ṣe wípé torí ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn, torí àwọn nǹkan àwọn èèyàn tí wọ́n máa ń wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ náà á sọ pé àmì náà fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́, àmì náà fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́. Nǹkan tó wà lọ́kàn wọn ò ní pé àbí àwọn ó ṣe máa rí owó gbà lọ́wọ́ àwọn èèyàn, táwọn náà máa gun mọ́tò ńlá, táwọn ó kọ́lé ńlá, tí àwọn ó jẹ́ ìlú mọ̀ọ́ká, táwọn èèyàn ó máa àwọn, táwọn èèyàn máa forí balẹ̀, tó máa sọ pé ẹ gbàdúrà fún wa o, ìránṣẹ́ Ọlọ́run. Nǹkan tó máa ń wà ní ọkàn ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé iṣẹ́ ìránṣẹ́ tòótọ́ yóò ní àwọn ìlàkọjá, yóò ní oríṣiríṣi àwọn nǹkan yẹn. Àwọn ẹsẹ̀ tí mo kà sílẹ̀ yẹn, ẹ jẹ́ á ka díẹ̀ ńbẹ̀, ẹ jẹ́ á ka díẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ á lọ síwèé Tìmótì kejì yẹn, Tìmótì kejì orí 3 ẹsẹ̀ 12. Ó ní pé nítòótọ́ gbogbo àwọn tí ó fẹ́ máa gbé ìwà bí Ọlọ́run nínú Kristi yóò farada inúnibíni. Ó ní tòótọ́, ó ṣe kí ni? Ó farada inúnibíni. Ìdí ẹ̀ tó fi ṣe pàtàkì láti sọ fún wa wípé ká retí inúnibíni, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe bá Pọ́ọ̀lù sọ wípé yóò wípé àwọn nǹkan tí ó là kọjá, ó ní pé ká lè gbáradì ní ọkàn wa. Èkínní, èkejì, ká tún má máa wò wípé bóyá àwọn nǹkan tí mò ń là kọjá lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, ṣé Ọlọ́run wà pẹ̀lú mi ṣá? Ṣọlọ́run ò ti kọ̀ mí sílẹ̀? Bóun tèmi ṣe wá rí báyìí, tèmi fẹ́ yàtọ̀ díẹ̀ o, àwọn oníṣẹ́ mi nìkan mo ń sin Ọlọ́run, báwo ni tèmi ṣe wá rí báyìí? Ká má ro àrò báyẹn wípé torí ìgbà míì wà, mo ti rí àwọn ìṣàn Ọlọ́run tí wọ́n ti kàn sí mi tó jẹ́ wípé wọ́n fẹ́ ṣe àwọn nǹkan nínú ìjọ Ọlọ́run, àìlówó lọ́wọ́ kò jẹ́ kí wọ́n lè ṣe àwọn nǹkan yẹn. Ẹlòmíràn wà tó jẹ́ pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí wàásù lórí rédíò tó jẹ́ pé àìlówó lọ́wọ́ kò jẹ́ kó lè ṣe é. Àrí àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kọ́ ìjọ tó jẹ́ wípé àwọn ìdojúkọ tó jẹ́ pé wọ́n tiẹ̀ dojúkọ àwọn ìlàkọjá, ó fẹ́ gbaṣẹ́ ìránṣẹ́ dànù lọ́wọ́ wọn, tó jẹ́ pé wọ́n ń wò pé àbí Ọlọ́run ti fi mí sílẹ̀, àbí Ọlọ́run ti kọ̀ mí sílẹ̀ ni. Àrí àwọn tó jẹ́ pé bí wọ́n ṣe tojọ́ wọn káàkiri, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi àwọn nǹkan lòdì sí wọn, ó ti fẹ́ gbẹ̀mí wọn. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní pé kò ń gbogbo àwọn nǹkan yẹn kò ń ṣe àmì wípé Ọlọ́run ti fi wá sílẹ̀ rárá àti rárá. Bíbélì jẹ́ ká mọ̀ wípé ẹni tí ó bá sin Ọlọ́run, ó gbọ́dọ̀ retí àwọn nǹkan yẹn. In fact, ẹ jẹ́ n sọ fún wa wípé tá a bá tiẹ̀ rí àwọn nǹkan yẹn gan-an ló yẹ ká máa bíra wa léèrè pé ah, ṣé mò ń sin Ọlọ́run sá? Ìgbà yẹn gan ló yẹ ká máa bíra wa léèrè, nítorí pé àwọn nǹkan yẹn ó yọjú ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìdí ẹ̀ tó jẹ́ kí n fún wa ní gbogbo àwọn ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìyẹn nìyẹn. Ẹ jẹ́ ká ka ìwé Fílípì yẹn náà, Fílípì orí 3 yẹn, Fílípì orí 3, Fílípì orí 3, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 10. Fílípì orí 3 ẹsẹ̀ 10. Ó ní pé kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀ nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀. A ó rí i pé Paul sọ pé òun ṣe tán láti ṣe alábàápín nínú ìyà rẹ̀, nínú ìyà tí Jésù, ìyà tó yẹ pé tí Jésù jẹ, wípé òun tiẹ̀ ṣe tán gan láti jẹ alábàápín níbẹ̀. Nítorí náà ó ṣe ìgbáradì ní ọkàn rẹ̀. A sọ wípé onígbàgbọ́ máa ń rí gẹ́gẹ́ bí nǹkan tó níyì, tó ní iyì láti jẹ ìyà ní orúkọ Kristi. Kì í ṣe nǹkan tó jẹ́ wípé nǹkan tìjú láti jẹ ìyà ní orúkọ Kristi. Tó bá pé orúkọ Kristi là ń jẹ̀yà fún o, tó ń ṣe pé torí pé a ṣe nǹkan búburú la fi ń jẹ̀yà o, tó jẹ́ wípé à ń ṣe inúnibíni sí wa, a sì jẹ àwọn ìyà kan nítorí wípé à ń wàásù ìhìnrere Kristi tòótọ́, nǹkan tó jẹ́ wípé ó níyì ni. Bẹ́ẹ̀ ni, nǹkan tó níyì ni. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé nítorí ìjìyà àti àwọn ìdojúkọ yìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn gan-an lè má gbéyàwó. Nǹkan tó fà á nìyẹn tó jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn lè má gbéyàwó nítorí àwọn ìdojúkọ yìí, nítorí pé wọn ò ní fẹ́ kí mọ̀lẹ́bí wọn tàbí aya wọn kó máa la àwọn nǹkan yẹn náà kọjá. Ìgbà mìíràn wà tó jẹ́ pé ẹlòmíì lè pinnu pé òun tiẹ̀ ní gbéyàwó, ṣùgbọ́n irú nǹkan bẹ́ẹ̀ wọ́pọ̀ láyé òde òní. Mo kàn fẹ́ sọ fún wa ni, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ sí Paul nìyẹn. Torí tí wọ́n bá bi wá léèrè, ẹlòmíín wà tó yẹ pé wọ́n á bi wá léèrè ní ìjọ tàbí tá a bá ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká lè mọ̀ bí a ṣe dáhùn irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ já lọ sí Kọ́ríńtì kìíní orí 7, Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 7. Ó ní pé nítorí mo fẹ́ kí gbogbo ènìyàn kí ó dàbí èmi tìkára mi, ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ẹ̀bùn tirẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, ọ̀kan bí irú èyí àti èkejì bí irú èyí ni. Nǹkan tó ń sọ níbẹ̀ yẹn, ó ń sọ nípa ìgbéyàwó ni. Tàbá kà láti ẹsẹ̀ kìíní, ó sọ nípa mọ̀lẹ́bí, ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá sọ pé òun ò gbéyàwó. Ó ní pé ó tiẹ̀ wo nǹkan tí àwọn ẹlòmíràn tí wọ́n bá lè dàbí tó náà. A ó rí i pé Paul níbẹ̀ yẹn ó fi hàn pé òun ò gbéyàwó. Nítorí náà, kò ń ṣe pé bóyá Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni pé bóyá kéèyàn má gbéyàwó. Ọlọ́run ló sọ fún mi pé má gbéyàwó. Ẹ̀tọ́ wa ni láti gbéyàwó. Ṣùgbọ́n a rí àwọn àpẹẹrẹ mìíràn tó jẹ́ pé mo sọ pé kò wọ́pọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé nítorí àwọn inúnibíni àti àwọn ìlàkọjá tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́, nǹkan tó máa ń fà á nìyẹn, nítorí pé wọ́n ò ní fẹ́ kó mọ̀lẹ́bí wọn sínú àwọn irú àwọn ìdojúkọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá padà sínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì, Ìṣe àwọn Àpọ́stólì yẹn orí 9, Ìṣe àwọn Àpọ́stólì orí 9. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 15. Ẹsẹ̀ 15 ní ṣùgbọ́n Olúwa wí fún un pé máa lọ, nítorí ohun èlò ààyò li òun jẹ́ fún mi láti gbé orúkọ mi lọ síwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. Àníbẹ̀ yẹn, kí ni nǹkan tí a fẹ́ fàyọ níbi tí a kà yẹn? Ẹ jẹ́ á kà dé ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé nítorí èmi ò fi gbogbo ìyà tí kò lè ṣàì jẹ nítorí orúkọ mi hàn. A ti ṣàlàyé ẹsẹ̀ yẹn, ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ mú jáde nínú ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15 yẹn. A sọ wípé iṣẹ́ wà tí Ọlọ́run ní lọ́kàn láti rán Pọ́ọ̀lù tó yàtọ̀ sí ti àwọn àpọ́sítélì yòókù. Àti bá sọ pé iṣẹ́ wà tí Ọlọ́run rán Pọ́ọ̀lù tó yàtọ̀ sí àwọn àpọ́sítélì yòókù, kò ń ṣe pé nǹkan tí wọ́n ń wàásù ló yàtọ̀, ṣùgbọ́n àwọn tí Ọlọ́run rán wọn sí ló yàtọ̀. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé kò ń ṣe gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kò ń ṣe gbogbo èèyàn lọ́lọ́run rán wa sí o. Ìyẹn ni pé lóòótọ́ ìhìnrere wà fún gbogbo àgbáyé, ṣùgbọ́n tọ́lọ́run bá fún wa ní iṣẹ́ ìránṣẹ́ ńgbà mí, ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ó lè jẹ́ pé àwọn irú àwọn kan wà tọ́lọ́run ó rán wa sí. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé àwọn arúgbó ni Ọlọ́run rán sí pé kó máa wàásù ìhìnrere Kristi fún wọn, kó máa kọ́ wọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì wà tó jẹ́ pé irú àwa báyìí nísìnyí tó jẹ́ pé àwọn Yorùbá tọ́lọ́run rán wa sí eré ká máa wàásù ìhìnrere Kristi fún wọn. Kò ń ṣe wípé nǹkan tá ó wàásù ò yàtọ̀ sí àwọn tí wọ́n ń sọ èdè Gẹ̀ẹ́sì tàbí àwọn tí wọ́n ń sọ èdè Faransé. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwọn ibi tọ́lọ́run rán wa sí ló lè yàtọ̀, ṣùgbọ́n iṣẹ́ kan náà lọ́lọ́run ó rán gbogbo wa. Torí pé ẹlòmíì á sọ wípé kí ló tẹ̀yìn tiẹ̀ máa ń sọ báyìí, nǹkan náà iṣẹ́ tọ́lọ́run gbé sẹ́ni kọ̀ọ̀kan yàtọ̀. Àwọn kan wà tó pé àwọn aláboyún lọ́lọ́run sọ pé kí wọ́n máa wàásù bí wọ́n ṣe rọ́mọ, bí wọ́n ṣe bímọ ní ayọ̀ àtàlàáfíà, tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé wọn lọ́wọ́ nìyẹn. Ẹlòmíín wà tó jẹ́ pé nǹkan tọ́lọ́run gbé wọn lọ́wọ́ òun ni wípé àwọn tó jẹ́ wípé wọ́n nílò ìlọsíwájú nínú òwò wọn, iṣẹ́ tọ́lọ́run gbé lé wọn lọ́wọ́ nìyẹn. Irọ́ ni o, rárá o, iṣẹ́ kan náà lọ́lọ́run rán gbogbo wa, ṣùgbọ́n ọ̀nà tá ó gbà jẹ́ṣẹ́ yẹn tàbí ibi tá ó ti jẹ́ṣẹ́ yẹn ló lè yàtọ̀, ṣùgbọ́n iṣẹ́ kan náà ló rán gbogbo wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nǹkan tí Pọ́ọ̀lù ń wàásù àti nǹkan táwọn àpọ́sítélì ń wàásù nǹkan kan náà ni, ṣùgbọ́n àwọn tí wọ́n ń wàásù àwọn nǹkan yẹn fún Ó yàtọ̀, nítorí pé àwọn àpòsítélì yòókù, àwọn wo ni wọ́n ń wàásù fún? Wọ́n ń wàásù fún àwọn Júù. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi dúró sí Jerúsálẹ́mù. Ṣùgbọ́n Pọ́ọ̀lù ó ń wàásù fún àwọn aláìkọlà, àwọn kèfèrí, àwọn tó ń pè ní kèfèrí láyé ìgbà yẹn, àwọn tí ń ṣe ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n nǹkan kan náà ni wọ́n ń wàásù. Nítorí náà, ẹnikẹ́ni tọ́lọ́run bá rán wa sí, bóyá ó rán wa pé káwa máa wàásù ní children's service ní fún àwọn ọmọ kéékèèké ni o, ó rán wa sáwọn àgbàlagbà ni o, ó rán wa sí àwọn obìnrin ni o, ó rán wa sí àwọn ọkùnrin ni o, ó rán wa sí àwọn Yíbò ni o, ó rán wa sí àwọn Haúsá ni o, nǹkan kan náà la wàásù fún wọn. Ọ̀nà tá a fi ṣàgbékalẹ̀ rẹ̀ lè yàtọ̀ o, nítorí àwọn tá à ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n iṣẹ́ kan náà ló fi rán wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Iṣẹ́ tí Ọlọ́run rán Pọ́ọ̀lù náà ló rán àwọn àpòsólì yòókù, ṣùgbọ́n ibi tó rán wọn sí òun ni ó yàtọ̀. Nítorí náà Pọ́ọ̀lù ó jẹ́ àpòstélì. Díẹ̀ nìyẹn tó yẹ pé à ń pe Pọ́ọ̀lù ní àpòstélì fún àwọn wo? Àpòstélì sí àwọn aláìkọlà. Àpòstélì sí àwọn aláìkọlà òun ni Pọ́ọ̀lù jẹ́. Nítorí náà la fi ń pè bẹ́ẹ̀. Ẹ já wo ìwé Galatia. Ẹ já lọ sí ìwé Galatia orí 2. Ìwé Galatia orí 2, ká wo ẹsẹ̀ 7, ẹsẹ̀ 7 sí 9. Ó ní ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, nígbà tí wọ́n rí i pé a fi oore ọ̀fẹ́ ti àwọn aláìkọlà lé mi lọ́wọ́, bí a ti fi ìhìnrere ti àwọn onílà lé Pétérù lọ́wọ́, nítorí ẹni tí ń ṣiṣẹ́ nínú Pétérù sí iṣẹ́ àpọ́stélì ti ìkọlà, ohun kan náà ló ń ṣiṣẹ́ nínú mi fún àwọn kèfèrí pẹ̀lú. Àti nígbà tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù, àwọn ẹni tí ó dàbí ọ̀wọ̀n, wòye oore ọ̀fẹ́ tí a fi fún mi, wọ́n sì fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀ fún èmi àti Bánábà pé kí àwa kí ó máa lọ sọ́dọ̀ àwọn kèfèrí àti àwọn sọ́dọ̀ àwọn onílà. Níbẹ̀ yẹn kí ni a rí? A rí wípé ó sọ wípé a fi ìyìn rere lé òun lọ́wọ́, ṣùgbọ́n fún àwọn wo? Fún àwọn aláìkọlà. Bẹ́ẹ̀ náà ló sọ nínú ìwé Róòmù náà. Tá bá lọ ìwé Róòmù orí 11, ìwé Róòmù orí 11, ẹ já wo ẹsẹ̀ 13 yẹn ní ẹsẹ̀ 13. Ó ní pé ẹ̀yin tí í ṣe kèfèrí lè èmi sáà ń bá sọ̀rọ̀, níwọ̀n bí èmi ti jẹ́ àpọ́stélì àwọn kèfèrí, mo gbé oyè mi ga. Àpọ́stélì sí àwọn wo? Àwọn kèfèrí. Àwọn náà ni wọ́n ń pè ní àwọn aláìkọlà. Nítorí náà iṣẹ́ tí Ọlọ́run rán Pọ́ọ̀lù, òun náà ló rán gbogbo wọn, ṣùgbọ́n àwọn tó rán sí àwọn ni ó yàtọ̀. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 9 yìí. A ó tẹ̀síwájú láti ẹsẹ̀ 17, láti ẹsẹ̀ 17 láti Jésù Kristi ràn wá lọ́wọ́. Jésù Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.